Àbí kí ni sọ?
I've always known you to be a fool. But I never knew you were this foolish. Kí ni ah?
Our boss.
Máa gba gọ́gùn.
Lórúkọ.
Máa gba gọ́gùn lójú ẹ̀, máa fi gún ẹlẹ́kẹ̀ẹ́.
Bó ṣe ń wo yìí, bó ṣe ń wo kì í ṣe gbé ìyá ẹ̀. Kì í ṣe gbé ìyá ẹ̀.
Bọ́ọ̀sì ta ni?
Boss.
Àbí wẹ̀rẹ̀ ni gbogbo yìí ni? Máa pa gbogbo, máa sọ ẹ́ di one one. Wẹ̀rẹ̀ ní ni. Túnjí, I warned you.
Okay.
Ó rí nǹkan tó ń sọ lẹ́nu ló yẹ kó tún máa tiẹ̀. Ìwọ mọ̀ àwọn ẹran, èmi device means láti gbé wọn escape. It tells you that I'm smarter.
Aso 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 dán.
Mo smart jù ẹ lọ ní Túnjí.
Òun náà ló ṣe lose gbogbo àwọn tó lose yẹn tó dẹ̀ kéré nínú àwọn tó àwọn tó máa pa. Ẹ kò sí wàhálà. Wọ́n bí mi lè bẹ̀rù jọ. Ariwo lásán ni gbogbo rádàdà yìí. Ohun tí mi ò ṣe nípa ẹ̀ sìn, òun ni ọmọ mi tó wà lọ́dọ̀ ẹ̀. Mi fẹ́ rí ọmọ yẹn ní alẹ́ yìí. Tí bá rí ọmọ yẹn lálẹ́, ọmọ mi o.
Ó máa bínú tán.
Ọmọ mi dáadáa.
Ó máa bínú tán.
1 to 3, gbé mọ́tò yẹn kúrò mẹ́.
Bàbá ti pàṣẹ, àṣẹ ló máa ń pa.
Bẹ̀rẹ̀ láti three.
Gbé mọ́tò yẹn kúrò mẹ́.
Bẹ̀rẹ̀ láti three.
Ọ̀bọ yìí máa tẹ ọ. Gbé mọ́tò yẹn kúrò mẹ́, mo sọ fún ẹ.
Túnjí, tó bá bí ẹ̀dá tó fọwọ́ kàn,
Tó bá bí èmi dá. Tó bá bí èmi dá.